Otasansan rédíò and TV.
Ariwo "Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o" ni àwọn èèyàn ń pa nígbà tí iná ńlá kan ṣẹ́yọ ní ilé alájà 10 kan ládùúgbò Broad ní Lagos Island ní dédé ìyálẹ̀ta mọ́ ọ̀sán ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 21 oṣù kínní ọdún 2024. Ilé alájà 10 náà ni wọ́n pè ní Mandilas Building. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ àti bó ṣe tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní lọ́gán tí wọ́n ti pe àwọn panápaná, àwọn àjọ panápaná ní àwọn òṣìṣẹ́ wọn ni wọ́n ti yára débi tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ láti gbìyànjú láti dẹ́kun iná náà. Ṣùgbọ́n títí di àsìkò tí à ń kóròyìn yìí jọ, kò tí ì sí ẹnikẹ́ni tó lè sọ pàtó ohun tó ṣe okùnfà iná náà, iná tó ṣẹ́yọ nínú ilé Mandilas Building. Bẹ́ẹ̀ kò sẹ́ni tó lè sọ pé pàtó iye dúkìá tí ó bá ṣẹlẹ̀ náà lọ rèé, ṣùgbọ́n ohun tá a gbọ́ ni wípé ẹnìkankan kò bá ṣẹlẹ̀ náà lọ. Tá a bá tún ti wá gbọ́ tuntun, á tún padà wá. Tá a bá ti gbọ́ tuntun lórí ìṣẹ̀lẹ̀ yìí, á padà wá láti wá fi tó yín létí kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ. Ẹ ṣé ò bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì wa. Ẹ lè wò wá lórí ìkànnì YouTube Otasansan Rédíò TV Yorùbá, lórí TikTok Otasansan Oníròyìn Yorùbá, lórí Facebook Otasansan TV. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.